Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. In the news this evening, the federal government on Saturday said it released 11.995 billion naira within 72 hours for the payment of outstanding arrears, including accoutrement allowance to doctors and other health workers across the country. This was contained in a press statement issued by the Federal Ministry of Health and Social Welfare in Abuja and signed by the Deputy Director and Head, Information and Public Relations, Alaba Balogun. According to the ministry, the move is part of ongoing effort to resolve welfare concerns raised by Nigerian Association of Resident Doctors and other unions and to reaffirm the federal government's commitment to industrial peace and reform in the health sector. The statement said the assurance was reiterated during a high-profile meeting led by the Minister of State for Health and Social Welfare, Dr. Iziaq Salako, between the top management of the ministry and the leadership of NARD, following the association's recent agitations over welfare and professional concerns. Why? The Ebonyi State Police Command has confirmed the killing of two suspected hoodlums and the arrest of three others during raids on criminal hideouts in the Yonu and Isi communities of the state. Newsmen gathered that the suspect had been terrorizing the two communities and neighboring villages before the operation. In a statement issued today, Saturday, the police public relations officer in the state, SP Joshua Ukandu, said the hoodlums were killed during a raid in the forest in the Yonu area. According to him, the operation also led to the arrest of three other suspects and the recovery of several incriminating items. In the meantime, the National Working Committee of the People's Democratic Party suspended the National Legal Adviser, Kamaldeen Ajibade, National Secretary, Senator Samuel Anyanwu, Deputy Legal Adviser, Okechukwu Osuoha, and National Organizing Secretary, Umaru Bature, for 1 month following a court ruling that halted the party's planned national convention. Disclosing this while addressing the press, the PDP National Publicity Secretary, Debo Ologunagba, said the decision followed an emergency NWC meeting held on Saturday at the party's office, Legal House, located in Maitama, Abuja. On the foreign scene, members of a U.S. Congressional Committee investigating the Jeffrey Epstein case have intensified their calls for Andrew Mountbatten Windsor to answer questions about his links to the late sex offender. King Charles stripped his brother of his prince title on Thursday, following months of pressure over Andrew's ties to Epstein. Andrews has always denied wrongdoing. At least four Democrat members of the House Oversight Committee have since renewed their calls for Andrews to testify, though the panel is controlled by Republicans who have not indicated they would support the move. An interesting water sport. Osun United have shortlisted three coaches for the vacant head coach position of the club. The list of coaches shortlisted include Shina Afolabi, Duke Udi, and Akinade Onigbinde. Afolabi was one of the assistants to the former head coach, Seyi Ajayi, who left the club at the end of last season. Udi, a former Super Eagles player, previously worked as head coach of the Omoluabi Giant during the 2016-2017 season, while Onigbinde Quit his post with Doma United. And that ends Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media app on Google Play Store and app iOS. You can also check out our website at www.canvamedia.ng. This news was brought to you by Canva Radio News and Current Affairs Department. Compiled by Luwalagba Damilola. I am Joseph Oyekola. Good evening and please do well to enjoy the rest of your day.
Your kind of music all day, all night, right here on your one and only station.
Carnival Radio. Enjoyment Unlimited.
Fún àwọn ètò tó gbámúsé, orin àsìkò, eré ìdárayá, ọ̀rọ̀ ìsítí, àwọn ètò tó dọ́sọ̀ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tó lè ṣàwùjọ wa láǹfààní. Carnival Radio ní kẹ́ ẹ máa gbọ́. Wòós lọ́dọ̀ tiwa, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín fún ti ìrọ̀lẹ́ tòní. Nínú àkójọpọ̀ ìròyìn náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ lónìí wípé ńṣe ni òun ó taari owó tó tó bílíọ̀nù lọ́nà 12 láàrin wákàtí 72 léyìí tó máa wà fún owó àjẹmọ́nú fáwọn dókítà tó wà jákèjádò orílẹ̀ Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ elétò ìlera. Ọ̀rọ̀ yìí ló jẹ́ nínú ọ̀rọ̀ kan tán fi léde láti iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ètò ìlera àti ìgbáyégbádùn àwùjọ nílùú Àbújá, èyí tí ọ̀gá àgbà àjọ ọ̀hún àti ẹni tí ó ń rí sí ìròyìn àti ìfiléde bẹ́ẹ̀ gẹ́gẹ́ alukoro iléeṣẹ́ náà, Àlàbá Balógun. Gẹ́gẹ́ bí àjọ ọ̀hún ṣe wí, ó ní ìgbésẹ̀ táwọn gbé yìí ń ló jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ọ̀nà tí àwọn fẹ́ gbà ó láti fi lè yanjú aáwọ̀ àti wàhálà nílò èyí tó bẹ́ńlẹ̀ o àti gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹgbẹ́ àwọn dókítà léyìí tí wọ́n ń tọ́ka sí o àti ogun tán béèrè fún pé àwọn ń fẹ́, tí eléyìí dẹ̀ máa fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀ Nàìjíríà ló nífẹ̀ẹ́ sí ìgbáyégbádùn ìjọba àti àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀, pàápàá jùlọ ètò ìlera. Nínú ọ̀rọ̀ ọ̀hún ní kò ti ṣàìdẹ́fímọ̀ wípé ìdánilójú là ń fi ń dá wọn lójú yìí o, tí ọ̀rọ̀ ọ̀hún táwọn dẹ̀ fẹ́nu kò lẹ́gbà tí àwọn tó lóun ṣe nígbẹ̀nu ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí tí dókítà Isiaq Salako tó léwájú àti àwọn tó lóun ṣe ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn dókítà náà o, tí wọ́n dẹ̀ ṣe ìpàdé pọ̀, èyí tó fà á tí wọ́n fi fẹnu kò sórí ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ebonyi ló ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé níṣe ni àwọn ṣekú pa àwọn afurasí jàǹdùkú méjì kan, tí àwọn dẹ̀ fi kétí òfin gbé àwọn mẹ́ta mìíràn o níbi ìkọlù alágbára kan ṣe agbára kan léyìí táwọn ṣe tí bùbá àwọn oníṣẹ́ láabi yìí tó wà ní agbègbè Ìyọnu àti Isu, ìyún ní ìpínlẹ̀ Ebonyi. Oníròyìn yìí ṣe àkójọ rẹ̀ wípé àwọn afurasí yìí ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ máa ń ṣe ìkọlù alágbára sí àwọn agbègbè méjèèjì náà o àti àwọn abúlé tó wà lẹ́bàá rẹ̀. Nínú ọ̀rọ̀ tó wá fi léde lónìí, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Joshua Ukandu, Ó jẹ́ kó di mímọ̀ o wípé àwọn jàǹdùkú yìí ni àwọn pa o nígbà tí àwọn ṣe iṣẹ́ àkànṣe lọ sínú igbó tó wà ní Ìyọnu ní ìpínlẹ̀ ọ̀hún. Inú ọ̀rọ̀ rẹ̀ ní kò ti ṣàfikún wípé àjọ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn gùn lé iṣẹ́ ìwádìí tí àwọn dẹ̀ fi kétí òfin gbé àwọn afurasí mẹ́ta míì, èyí tí àwọn rí àwọn nǹkan ìjà àtàwọn nǹkan olóró ọlọ́kan-ò-jọ̀kan gbà padà lọ́wọ́ àwọn afurasí yìí. Ní báyìí, ìgbìmọ̀ tẹ̀kótó ẹgbẹ́ òṣèlú PDP ni ó ti ṣe bẹ́ẹ̀ o ní kí olùdámọ̀ràn fún ètò òfin fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún kó lọ rọ́kún nílé o, Kamaldeen Ajíbádé, àti akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà, Sẹ́nitọ̀ Samuel Anyanwu. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, igbákejì olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ òfin fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Okechukwu Osuwa, àti akọ̀wé tó mọ̀ ń ṣètò bí nǹkan ó ṣe rí nínú ẹgbẹ́ òṣèlú náà, Umaru Bature, eléyìí tán nìkan lọ́rọ́ kúnlé fún oṣù kan o látàrí bí ilé ẹjọ́ ṣe gbé ìdájọ́ kan kalẹ̀ èyí tí ó dá wọn lọ́wọ́ kọ́ o láti lè gùnlé ìpàgọ́ ọlọ́dọọdún ẹgbẹ́ òṣèlú náà. Nígbà tó wá ń sísọ lójú ọ̀rọ̀ yìí lónìí níbi tó ti ń bá oníròyìn sọ̀rọ̀, ẹni tí ń ṣe alukoro fún ẹgbẹ́ òṣèlú PDP, Débọ̀ Ológun Àgbà, ó jẹ́ kó di mímọ̀ o wípé ìgbésẹ̀ táwọn ń gbé yìí ní kò ṣàì ní ṣe pẹ̀lú bí àwọn ìgbìmọ̀ tẹ̀kótó ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣe ṣe ìpàdé pàjáwìrì lónìí ọjọ́ Àbámẹ́ta o, ìyẹn ní olú iléeṣẹ́ àwọn tó wà ní Maitama nílùú Àbújá. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Canva Media àti lójú òpó ayélujára wa www.canvamedia.ng. Ìròyìn làmútọ̀ yín wá láti iléeṣẹ́ Canva Radio, ẹ̀ka tó ń rí sí ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ. Dámilọ́lá Olówólàgbà ló ṣe àkójọpọ̀ ìròyìn náà. Joseph Oyèkọ́lá lórúkọ tèmi ò kẹ́ ní àṣálẹ́ èyí tí ó dára o.